Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé.
Tọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè á tún ti dé lónìí.
Àti dé.
Òní tún lọ́jọ́ ajé.
Bẹ́ẹ̀ ni.
Àbá dókítà Lámìdé. Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ló jì.
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Adépẹ́jú.
Mò ń gbọ́ yín.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ìyanṣẹ́lódì wa ṣì ń tẹ̀síwájú?
Ẹ̀yin wo?
Àwa ẹgbẹ́ NARD àti fárígá mọ́jọba àpapọ̀ lọ́wọ́ lẹ́yìn ìpàdé tá a ṣe pẹ̀lú ẹgbẹ́ NMA, a rí i pé rádaràda rádaràda ní gbogbo nǹkan tó ń sọ.
Dáadáa ni.
Nínú ìwé ìròyìn Punch ló wà.
Ó dáa. Punch.
Punch.
Punch. Lójú ìwé ìròyìn Kaftan Post, ọlọ́pàá tó yìnbọn pa ọmọ ọdún 18 nílùú Èkó ti wà ní àtìmọ́lé báyìí.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wẹ̀, nínú ìwé ìròyìn Punch, mi mọ̀ bóyá o ti gbọ́ eléyìí, Adépéjú.
Pé kí ni?
Àwọn ọmọ iléèwé Sàǹfàrà tí wọ́n jí kóńjọ́ kìíní àná, 75, 75, wọ́n ti gba ìdásílẹ̀.
Ha, ọpẹ́ ní fọ́lọ́run.
Àwa à ń ṣiṣẹ́.
Ìròyìn ayọ̀ ni.
À ń ṣiṣẹ́.
Ìròyìn ayọ̀ báyìí la fẹ́ mọ gbọ́.
Ẹ kò wá dìgbà tí wọ́n bá jí wa tó máa gbọ́ kó tó máa lẹ̀. Nínú ìwé ìròyìn Punch nìyí náà wà.
Ó dáa. Lójú ìròyìn Kaftan Post, ọkọ Bímbọ́ Oshin tó jẹ́ gbajúgbajà tó ń gbé iṣẹ́ olórin síta, ìyún Ọlá Ìbírónkẹ́ tí gbogbo èèyàn túmọ̀ sí Dúdú Heritage, ti jáde láyé. Bẹ́ẹ̀ ni, àárọ̀ yìí ni.
Abábímbọ̀ ṣìkẹ́dùn.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára.
Ìgbà tí mo gbọ́ ròyìn yẹn, ha, Ó ṣe ní láàánú.
Ó lè jẹun. Ó lè jẹun.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ ò lọ.
Kò lọ.
Ó sì ní jẹun tí lè ní òbí ṣe.
Ah.
Adékèjì, ṣe ti gbọ́ wípé Nàìjíríà pàdánù owó tí ó tó ₦247.61 billion láàrin 100 ọjọ́ péré, 100 days, tí wọ́n fòfin de Twitter.
Pé kí ni? 100 days. Ah, ni wọ́n pàdánù iye tó tó yẹn.
Ó lágbára o.
Hey, ó dáa. Ìyàwó wòlíì TB Joshua di olórí ìjọ synagogue. Bẹ́ẹ̀ ni.
Màmá ti gbàṣẹ.
Wọ́n ti gbàṣẹ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye.
Ó ga o, adúpẹ́. Adúpẹ́, adúpẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Màmá gbàṣẹ.
Wọ́n gbàṣẹ.
Ẹni ọtọ́ sí náà ni wọ́n fún.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n bá wọn ṣe é. Kọ́lọ́n bá wọn ṣe é.
Ọlọ́run náà ní báyàn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ tó bá tuntun wá jẹ́ṣẹ́ Ọlọ́run.
Ah.
Ọlọ́run ní bá wọn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Adépẹ́jú, ǹjẹ́ o ti gbọ́ wípé Obiano Uzodinma ó ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ Imo láti kọtí kún sí àṣẹ ìfòfindè ìgbélé ẹni pé ẹjọ́ kò jẹ́ síta tóun eléyìí tí IPOB pa?
Oh. Pé kí ni?
Wọ́n ní, "Uh-uh." Nínú ìwé ìròyìn Vanguard lọ́wọ́, má máa wojú mi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí.
Ẹ má bínú.
Ìròyìn mò ń kà, má máa wojú mi.
Ẹ má bínú.
Ó máa wojú mi bí ẹni pé mi mọ̀ èmi ni ìròyìn tí ń bẹ níwájú mi.
Ìgbà tó jú yín tí wàá gún régé ńkọ́? Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ẹ̀rọ mi nìṣó ńlẹ̀.
Lójú ìròyìn Kaftan Post, ẹ dákun, ẹ ran Ìyábọ̀ Òkò lọ́wọ́. Ìyá tí ń ṣàárẹ̀ láti ọdún 5 sẹ́yìn, ó sì ti kọjá agbára wa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Folúkẹ́ Ẹ dákun, àwa náà nílé iṣẹ́ Kaftan lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, a panupọ̀ pẹ̀lú Folúkẹ́ Dáramọ́lá wípé kí gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú kẹ́ ẹ bá wa ran màmá Ìyábọ̀ Òkò lọ́wọ́.
Folúkẹ́ Dáramọ́lá ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ màmá tó rí rùmúrùmú. Màmá ń ṣàárẹ̀ láti bí ọdún 5 báyìí.
Ó pọ̀, Bẹ́ẹ̀ ni.
Ó sì ti wá kọjá agbára àwọn tí ń tọ́jú wọn. Ẹ dákun, abẹ̀yìn yìí olójú àánú, ẹ bá wa ran màmá lọ́wọ́.
Ẹ dákun.
Wọn ò bẹ̀ wá o, àmọ́ ìfẹ́ tá a ní sí wọn lọ́jà ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìfẹ́ tá a ní sí wọn. Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Tribune, mi mọ̀ bóyá o ti gbọ́ ilé, àwọn èèyàn ti ń pè. Ọ̀ṣínbàjò, Gbàjàbíàmílà, Sanwó-Olú àti àwọn gómìnà míì, wọ́n buyì fún Awólọ́wọ̀ nílùú Èkó. Olóògbé Awólọ́wọ̀, wọ́n buyì fún bàbá.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà dáa. Lójú ìwé ìròyìn Kaftan Post, àwọn tó bá wù Ló lè tẹ̀lé ìdásílẹ̀ Yorùbá Nation o, kì í ṣe àfipáṣe.
Òótọ́ ni,
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ná. Bẹ́ẹ̀ ni, Bánjí Akíntóyè ló sọ bẹ́ẹ̀.
Mo rò pé ó ti di agbẹnusọ àwọn tí ń jàfẹ́tọ̀ ọmọ ènìyàn ni.
Ẹ ah, bóyá lọ́jọ́ iwájú, ó lè jọ́la.
Ó lè jọ́la yìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ lọ́wọ́ yìí, ẹ̀mí ẹ̀ ò gbé.
Ah, lọ́wọ́ yìí, A sì ń sa gbogbo ipá.
Aláìmọ̀ kẹtọ́ka. Adékejì jẹ́ ti gbọ́.
Pé kí ni?
Nínú ìwé ìròyìn Tribune, bandits ṣekú pa àwọn ọmọ ológun ní Zamfara. Ah, ìròyìn ìbànújẹ́ gbà náà nìyí o. Ó kéré tán, èèyàn 12 ọmọléeṣẹ́ ológun náà ló dolóògbé.
Ah, kásá.
Ìṣọlẹ̀.
Lọ́jọ́wọ́ ìròyìn Tribune, iléeṣẹ́ ọlọ́pàá fi ọwọ́ ṣìkún òfin mú ayédèrú sójà ní ìpínlẹ̀ Ògùn.
Ọlọ́run mú.
Ọlọ́run mú.
Nínú ìwé ìròyìn The Nation, Adépéjú ṣó ti gbọ́?
Pé kí ni?
Ìjọba àpapọ̀ yóò ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ ìmọ̀ nípa irinṣẹ́ ọ̀gbìn ní Nasarawa, that is a Institute of Agric Equipment. Òun ni mo gbé èbó, kí ló ń sọ?
Ah, èbó pọ̀.
Mo gbé èbó.
Láì wòwe.
Nínú ìwé ìròyìn The Nation ló wà.
Ẹ jẹ́ kí èmi náà gbajúmọ̀ ìròyìn The Nation lọ. Masari ṣèlérí ààbò tó péye fáwọn asìnrúùlú ní Katsina.
Tọ́ àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n jọ kí wọ́n jẹ́ orí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Nínú ìwé ìròyìn The Nation, mi mọ̀ bóyá o ti gbọ́ ilé yìí wípé Olúbàdàn, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Olúwo ti Ìwó, pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá míì, wọ́n ń pè fún àlàáfíà tako ìpínyà.
Pé kí ni?
Wọ́n ní lóòótọ́ ìpínyà ò lè ṣe, àmọ́ kálàáfíà wà.
Kálàáfíà jọba.
Nínú ìwé ìròyìn The Nation, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ní ojú ìwé ìròyìn Daily Post, Ọ̀sínbàjò, àwọn olóyè níjọba pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn náà ń gbà.
À ń gbà ojoojúmọ́ tiẹ̀ ni.
Làwa ń gbà.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ ní iléeṣẹ́ Kaftan.
À ń gbà.
Kódà bàbá ti jí làkà wá ti dé báyìí, wọ́n kò kọ́ sọ pé tó, let's pray for
Nàìjíríà.
We begin to pray for Nigeria now.
Bẹ́ẹ̀ ni.
Ntí ìgbà míì gan tá a bá pẹ́ wá sóde,
Àdúrà là ń gbà.
Nàìjíríà là ń gbà.
Bẹ́ẹ̀ ni, ní kíkan kíkan.
Ní kíkan kíkan. Adépéjú, ní ìmọ̀ bóyá o ti gbọ́ o.
Oh. Pé kí ni?
Nínú ìwé ìròyìn Daily Post náà lélẹ́yìí wà. Ó sì ṣeni láàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà tún ti ṣe àkọọ́lẹ̀ èèyàn 365, 365 tó tún lùgbàdì àrùn COVID-19.
COVID-19.
Èèyàn 8 ló tún jáde láyé.
Ah, ó lágbára.
Ó lágbára. Ẹ já dókè lọ́hùn náà.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá ti padà dé, àá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ lẹ̀. À ń lọ.
À ń bọ̀ àti dé.
Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tí wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Dákun, bá mi kí àwọn aráalé.
Ẹ̀yin ará ilé, bó bá tójọ́ 2 tó tójọ́ 3 tá a ti ríra ẹni, ẹ̀kọ́ àti báyìí là ti ríra wa. Bẹ́ẹ̀ ni, ẹ tún káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Èmi àti Dókítà Ọlámídé tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Àánú ni lọ́sẹ̀ tó kọjá. Lónìí lọ́sẹ̀ yìí, èmi àti Dókítà Ọlámídé láti máa tú kẹrẹkẹrẹ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, a tún ti kó àwọn ìròyìn ọ̀hún dé lónìrànràn sétí gbọ́yìn. Ẹ ó tún máa láǹfààní láti wò wá láàárọ̀ yìí níkànnì Kaftan Television Yorùbá, ìkànnì alára àgbà yìí dá. Adégbìtẹ́ Adépéjú lórúkọ tí èmi ń jẹ́, adúmáradán pírẹsẹ̀ntà, ọmọ ní ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ló ń kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́.
Ǹjẹ́ tó Samuel Olúbáyọ̀ Ọlámídé rèé, ojúlówó ọmọ ẹlẹ́jà tó lólógbé ń gbòòrò olùdèrè ń jọ sí ọmọ Mr Ogunlékè náà rèé, oníjọba of ìjọba Kingdom, ààrẹ mẹ̀kúnnù káfàtà àpọ̀nbẹ́pọ̀ represent MC tó gba skiyaski miskiyaski yagbayaski.
Ó pọ̀.
Ó pọ̀ ńlẹ̀ bí ẹpẹ́. Ẹjá ṣe bẹ́ẹ̀ ká máa túlẹ̀ láàárọ̀ yìí nítorí pé ó tún ti pọ̀ ńlẹ̀. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè 12 miss call látún ti ní bí lágbára Ọlọ́run bá mi Èdùmàrè láì tí ì gbẹ̀rẹ̀. Ẹjọ́ di 11:35 kẹ́ tó máa pè torí ká lè ìyanṣẹ́lódì ń tẹ̀síwájú nínú ìwé ìròyìn Punch nìyí ń wà.
Ẹgbẹ́ NARD fárígá mọ́ ìjọba àpapọ̀ lọ́wọ́ lẹ́yìn ìpàdé ẹgbẹ́ NMA. Àwọn adarí nínú ẹgbẹ́ Nigerian Medical Association náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fárígá mọ́ ẹgbẹ́ NMA lọ́wọ́ o, látàrí ìpàdé eléyìí tí wọ́n ṣe, tí wọ́n sì sọ pé tó ìyanṣẹ́lódì ó ń ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀síwájú. Ìpàdé ọ̀hún lélẹ́yìí tí ó jẹ́ pé ó fẹ́ gba odidi wákàtí, ó gbẹ́ gba odidi ọjọ́ 2 gbáko lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ NMA tí wọ́n lọ ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní iléègbé ààrẹ ní Àbújá lélẹ́yìí, tí ó sì jẹ́ pé ààrẹ Muhammadu Buhari náà ló sọ pé kí wọ́n lọ bá gbogbo àwọn ẹgbẹgbẹ́ sọ̀rọ̀, kódà tí àwọn tí wọ́n fẹ́ lọ fún ìyanṣẹ́lódì náà, wípé kí wọ́n wá káwọn jọ sọ̀rọ̀ pọ̀. Àwọn wá ní ààrẹ wá sọ nǹkan kan tó bí àwọn ẹgbẹ́ NMA àti tó bí ẹgbẹ́ NARD nínú. Ààrẹ ní bó ti wù kí àjọsọ yé òun kó jì tó, ìyẹn ni pé àwọn bó ti wù kí promise táwọn promise wọn kó pẹ́ tó, pé kí wọ́n sì wọlé padà. Èmi náà wá wò ká bó ṣe wù kí lè rí wọn pẹ́ tó, ẹ kàn sá wọlé padà náà.
Hey, just like that.
Ìyẹn ò lèmi ò wá mọ̀. Lẹ́yìn bá fẹ́ kà yòókù, àwọn ẹgbẹ́ NARD ni wọ́n ṣáà ti yarí kanlẹ̀ báyìí pé àwọn aláwọ̀ pàdé ní ilé ẹjọ́, nítorí kó dàbí ẹni pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ti fara mọ́ bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe gbé àwọn lọ sí ilé ẹjọ́, pé káwọn lọ pàdé ní ilé ẹjọ́, bí kún ló lóko bí tàkúté ni, pé àwọn mọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kà yòókù, ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Kaftan Post, ọlọ́pàá tó yìnbọn pa ọmọ ọdún 18 ní ìlú Èkó ti wà ní àtìmọ́lé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn ti fi sìnkún òfin mú ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ tó yìnbọn pa ọmọ ọdún 18 kan nípínlẹ̀ Èkó. Agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ìyún CPS Adékúnlé Ajíṣebútù, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn. Bó tilẹ̀ jẹ́ pé ó kọ̀ láti fi orúkọ tàbí àwòrán afurasí náà léde, àtẹ̀jáde ọ̀hún ní ó tẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó létí pé àṣìta ìbọn bá ọmọ ọdún 18 kan, ìyún Monsurat Ojúadé, ní nǹkan bíi aago 1 òru ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2021, lásìkò tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ CID lọ ṣàwárí àwọn adigunjalè kan ní Ìjẹ̀ṣà Tẹ̀dó. Wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí ọ̀dọ́mọbìnrin yìí, ṣùgbọ́n ó jáde láyé lásìkò tí wọ́n gbé e lọ sí ilé ìwòsàn. Ó fi kún pé ọwọ́ àwọn ti tẹ ọlọ́pàá tó yìnbọn pa ọmọ náà. Wọ́n sì sọ pé lẹ́yìn náà ló ní bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tí kò fún iléeṣẹ́ ọlọ́pàá lórúkọ rere, àwọn yóò tẹ̀síwájú láti máa dáàbò bo àwọn aráàlú àti dúkìá wọn. Wọ́n ti ṣàbẹ̀wò sí ẹbí ọmọdébìnrin ọ̀hún, inú ìbànújẹ́ sì ni wọ́n wà, àmọ́ wọ́n fi tó wọn létí pé ìdájọ́ yóò rẹ́sẹ̀ múlẹ̀. Tí a bá fẹ́ rí ẹ̀kúnrẹ́rẹ́ lórí ìròyìn yìí, ẹ lọ sí ojú ewé ìròyìn Kaftan Post.
Eléyìí ìròyìn ayọ̀ nínú ìwé ìròyìn Punch náà ló sì wà wípé àwọn ọmọ iléèwé Zamfara tí ó tó 85 eléyìí tí wọ́n ti jí gbéńgbà náà lọ́n, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ti gba ìdásílẹ̀ báyìí. Àwọn ọmọ iléèwé Zamfara eléyìí tí wọ́n tó 85 yìí, 75, eléyìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gba ìdásílẹ̀. Bí ẹ bá gbàgbé, ọjọ́ 1 oṣù kẹsàn-án yìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ jí wọn gbé, tó sì jẹ́ pé wọ́n ti gba ìdásílẹ̀ báyìí. Àmọ́ ìròyìn fi léde wípé wọn ò mọ̀ bóyá wọ́n san owó ìdásílẹ̀ kí ó tó di pé wọ́n gba ìdásílẹ̀ wọn ni, tàbí iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ tí wọ́n sì gba àwọn ọmọ ọ̀hún sílẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ìyókù, torí pé ó jẹ́ ìròyìn ayọ̀, àṣà àti mọ̀ pé wọ́n ti gbà á, ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí lọ.
Kaftan Post náà mo ṣì wà. Ọkọ Bímbọ́ Oshin tó jẹ́ gbajúgbajà tó ń gbé iṣẹ́ olórin síta, ìyún Ọlá Ìbírónkẹ́, tí gbogbo èèyàn tún mọ̀ sí Dúdú Heritage, ti jáde láyé. Ọlá Ìbírónkẹ́ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Dúdú Heritage, tó jẹ́ ọkọ fún gbajúgbajà òṣèrébìnrin Bímbọ́ Oshin, jáde láyé ní àárọ̀ òní. Ìròyìn náà ní ọkùnrin náà dédé ṣubú lulẹ̀ ní ìlú Ìbàdàn. Ọlá Ìbírónkẹ́ gbé ilẹ̀ Amẹ́ríkà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Títí di àsìkò yìí, a kò tí ì lè sọ ohun tó pa á, ṣùgbọ́n ẹbí wọn ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé Ọlá Ìbírónkẹ́ ti dolóògbé. Wọ́n ní pé ó dédé ṣubú lulẹ̀ náà ni. Wọ́n wá ní Dúdú Heritage ń gbèrò láti gbàlejò àwọn agbábọ́ọ̀lù ẹ̀yìn orí pápá, ìyún gọ́ọ̀fù, ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ fún ìgbáradì ìdíje tó ń bọ̀ lọ́nà ní kí ọlọ́jọ́ tó dé. A gbàdúrà pé kọ́lọ́run dẹlẹ̀ fẹ́ni re.
Àmín, kọ́lọ́run sì rọ Bímbọ́ Oshin lójú.
Àmín, àmín.
Àǹtí òun màláìka, àǹtí òun.
Èmi gan fẹ́ràn wọn pọ̀.
Àǹtí Bímbọ́, àǹtí Bímbọ́, iléeṣẹ́ Kaftan Ànáwọ́ ìkíni wa sí yín, ìbánidárò wa sí yín. Kọlọ́run wa dákun kó dúró tì yín. Ọlọ́run tó dúró tì àwa aláìníyà, kó dúró tì ẹ̀yin aláìlọ́kọ náà.
Àmín, àmín. Ọlọ́run tí ń dúró ti àwọn opó.
Àwọn opó, kó dúró tì yín, torí àwa báyìí nísìn àtìgbà ká mú àìníyà wa tipẹ́tipẹ́. Kódà èmi ni ààrẹ àwọn ọmọ aláìníyà lọ́wọ́.
Ẹ tún fẹ́ gboyè kóyè láàárọ̀ inú.
Nínú ìwé ìròyìn Punch, Nàìjíríà pàdánù owó ilé tí ó tó ₦247.61 billion láàrin 100 ọjọ́ eléyìí tí ìfòfinde Twitter tó wáyé. Ìfòfinde Twitter náà ni ó ti ṣe báyìí tí ó ti pé 100 ọjọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí, tí ó sì jẹ́ pé owó tí orílẹ̀-èdè wa Nàìjíríà ti pàdánù látàrí pé àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà wọn kò lo ojú òpó ọ̀hún náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti tó ₦247.61 billion. Bí ẹ bá gbàgbé, ìjọba àpapọ̀ náà ni ó ti ṣe báyìí tí ó ti fòfin de Twitter ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀, látàrí wípé wọ́n yọ ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari tí wọ́n sọ pé kò bá òfin àwọn mu, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí irú àwa wọ̀nyí náà ni a ní access sí Twitter mọ́ látàrí òfòfin de ìjọba àpapọ̀. Kódà ìjọba àpapọ̀ ni ó tún sọ pé gbogbo àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà ni kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n deactivate gbogbo Twitter account wọn. Ṣùgbọ́n tó ti ẹ̀dà gbẹ́yìn pé àwọn ìjọba òun gan náà látún wá rí tó yẹ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń lo Twitter òun ló ní sàn-sàn, ló ní ràbájì gan. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ìròyìn ti fi léde pé ó jẹun tó bani nínú jẹ́ lọ́pọ̀ wípé ńṣe ni à ń pàdánù owó sí i sí. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ìyókù ẹ̀wọ̀n ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Ìyàwó wòlíì TB Joshua di olórí ìjọ synagogue. Ìjọ synagogue ìyún SCOAN ti yan ìyàwó olóògbé wòlíì TB Joshua tí orúkọ rẹ̀ ń jẹ́ Evelyn Joshua gẹ́gẹ́ bí adarí tuntun ìjọ náà báyìí. Ìjọ náà ṣàlàyé nínú àtẹ̀jáde kan lójú òpó Facebook rẹ̀ pé gbogbo ètò ìjọ náà yóò wà lábẹ́ ìtọ́ni Ọlọ́run àti ìdarí arábìnrin Evelyn Joshua báyìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, wọ́n rọ gbogbo àwọn ọmọ ìjọ náà láti máa fi àdúrà tì í lẹ́yìn fún ògo Ọlọ́run àti láti máa tì í lẹ́yìn pẹ̀lú. Ṣáájú àsìkò yìí ni onírúurú ìròyìn tí ń káàkiri nípa èdè àìyedè lórí ta ni yóò ṣe olórí ìjọ náà lẹ́yìn tí olùdásílẹ̀ ìjọ ọ̀hún, ìyún TB Joshua, jáde láyé lóṣù karùn-ún ọdún 2021 tí a wà yìí. Èdè àìyedè náà ló fà á tí wọ́n fi lé àwọn ọmọlẹ́yìn wòlíì TB Joshua kan kúrò ní gbàgede ìjọ náà láìpẹ́ yìí. Tí a bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ lọ sí ojúwé ìròyìn Kaftan Post.
Ẹ wo, yẹ jẹ́ kí n pa méjì pọ̀ nítorí àkókò wa. Méjì náà ní í ṣe bẹ́ẹ̀ tí ń pa pọ̀ báyìí, torí mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ gbádùn ẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú ìròyìn Vanguard náà ni eléyìí wà lélẹ́yìí tí ó sọ pé Obiano Uzodinma rọ àwọn èèyàn ìpínlẹ̀ Imo láti ṣe kí ni, láti ketí kún sí àṣẹ ìfìdímọ́lé eléyìí tí ẹgbẹ́ IPOB tí ó gbà. Gómìnà Willie Obiano ti ìpínlẹ̀ Anambra tó fi mọ́ ojúgbà rẹ̀ ti ìpínlẹ̀ Imo yìí, Senator Hope Uzodinma náà ni ó ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún wípé àṣẹ jókòó sílẹ̀ eléyìí tí àwọn kan pa náà ni kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n ketí kún sí pé awúrúju lásán ni àti wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Wọ́n ní pé kí gbogbo oníkálukú kí ó ṣe bẹ́ẹ̀, kí ó máa ṣiṣẹ́ rẹ̀ lọ, nítorí pé àwọn tí ó pàṣẹ ọ̀hún náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ pé kí àwọn èèyàn kí wọ́n máa ṣiṣẹ́ wọn lọ. Gómìnà Obiano náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó pàṣẹ pé gbogbo iṣẹ́ bí ó ti wù kí ó rí àti àwọn commercial àtẹ̀yìdí commercial náà ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa tẹ̀ wájú lónìí o, tí í ṣe ọjọ́ ajé àti gbogbo àwọn ọjọ́ ajé míì eléyìí tí ó tún ń bọ̀ wá. Ẹni tí ó jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Anambra, ìyún kò fẹ́ sọ Solo Chukwu Obelu iná ni ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣe ìpàdé pẹ̀lú àwọn báǹkì ní Akwa, tí ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa ṣiṣẹ́ wọn bí ó ti yẹ kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ìyókùn nínú ìwé ìròyìn wo lẹ́lọ láàárọ̀ yìí, ẹ lọ ojú ìwé ìròyìn Vanguard. Nígbà tí mo tún ṣe bẹ́ẹ̀ tí mo tún wọ ojú ìwé ìròyìn Tribune lọ náà ni mo ti rí Ọ̀ṣínbàjò, Gbàjàbíàmílà, Sanwó-Olú àtàwọn gómìnà náà míì eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n buyì fún olóògbé Awólọ́wọ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Yẹmi Ọ̀ṣínbàjò náà ni ó ti ṣe bẹ́ẹ̀ léwájú fún àwọn lẹ́kànlẹ́kàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó fi mọ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ìyún Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, tí ó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ yún olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti olóyè Gbẹ́ngà Daniel àti àwọn míì láti ṣe bẹ́ẹ̀ láti buyì kún Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, eléyìí tí ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti dolóògbé pẹ̀lú ìyàwó rẹ̀, èyí hùn olóyè arábìnrin Anna Dìde Olú, eléyìí tí wọ́n sọ pé wọ́n ṣe iṣẹ́ ọ̀hún, eléyìí tí wọ́n sọ pé wọ́n fi oyè kan dá Babalọ́lá pé Awo the man is joy and ẹ̀ máa kàyókù lọ. Oyè tí wọ́n sábì dá Babalọ́lá ni pé oyè ẹni tó gbajúgbajà, tó dáa, tó sì dá ń tọ́jú lọ nígbà ayé rẹ̀ àti nígbà tí ó tún ṣe bẹ́ẹ̀ tí ó kúrò láyé. Bẹ́ẹ̀ bá fẹ́ kàyókù, ẹ wọnú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Kaftan Post tí mo wà, dókítà, ẹ dákun, ẹ ran Ìyábọ̀ Òkò lọ́wọ́. Ìyá tí ń ṣàárẹ̀ láti ọdún 5 sẹ́yìn, ó sì ti kọjá agbára wa. Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ ló ké gbàjarè bẹ́ẹ̀. Gbajúgbajà òṣèré tó tún ní àjọ tó fi máa ń pèsè ìrànlọ́wọ́ fún àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré tó nílò rẹ̀, Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, tún ti pariwo síta lórí àgbà òṣèré mìíràn. Lójú òpó Instagram rẹ̀ ní Folúkẹ́ ti kígbe pé ara àgbà ọ̀jẹ̀ òṣèré ní Ìyábọ̀ Òkó kò yá láti nǹkan bíi ọdún 5 sẹ́yìn báyìí. Ó ní ẹbí, àwọn ọmọ àti Para Foundation tó jẹ́ àjọ rẹ̀ ti ná ọ̀pọ̀lọpọ̀ owó sẹ́yìn. Ó ní kódà wọ́n ti gbé Ìyábọ̀ Òkó lọ sílùú òyìnbó fún ìtọ́jú níbi tí tó ti gbádùn kó tó padà sílé lóṣù díẹ̀ sẹ́yìn. Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ ní báyìí o, àìsàn náà ti padà, ó sì ti di àárẹ̀ ńlá sí ara Ìyábọ̀ Òkó báyìí. Folúkẹ́ Dáramọ́lá wá ní ó ké gbàjarè sí àwọn ẹlẹ́yinjú àánú lórí ọ̀rọ̀ àìsàn Ìyábọ̀ Òkó báyìí pẹ̀lú àdúrà pé àwọn olólùfẹ́ ògbóǹtarìgì òṣèré náà kò ní fi irú rẹ̀ gbà á. Ó tún ní Ọlọ́run yóò bùkún fún gbogbo ẹni tó bá dìde ìrànlọ́wọ́ fún àgbà ọ̀jẹ̀ òṣèrébìnrin náà. Tí a bá fẹ́ kà sí fún lórí ìròyìn yìí, ẹ lọ sójú ìwé ìròyìn Kaftan Post.
Ẹ jẹ́ kí n tètè pa méjì pọ̀ náà nítorí àkókò wa. Nínú ìwé ìròyìn Tribune ni mo kọ́kọ́ wà tí wọ́n sọ pé àwọn bandits tí wọ́n ṣekú pa àwọn ọmọ ológun ní Zamfara. Àwọn ọmọ ológun eléyìí tí ó tó bẹ́ẹ̀ tí ó tó 12 náà ni wọ́n ti gbé ẹ̀mí mì ní ìpínlẹ̀ Zamfara báyìí, látàrí bí àwọn bandits bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ṣe àkọlù sí wọn ní ọjọ́ Àbámẹ́ta yìí, ọjọ́ Sátidé eléyìí tí ó kọjá yìí. Ìròyìn náà ni ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn bandits ọ̀hún náà ni wọ́n ṣe àkọlù sí àwọn iléeṣẹ́ ológun ọ̀hún ní Matunji ní Dansadau, di ó jẹ́ pé wọ́n ní kìlómítà rẹ̀ kò fẹ́ẹ̀ dín ní 880 kìlómítà sí olúlu ìpínlẹ̀ ọ̀hún yìí Gusau, tí ó sì jẹ́ pé nìkan bíi aago 10:30 iná ni wọ́n ṣiṣẹ́ ọ̀hún láàárọ̀ kùtùkùtù. Ìròyìn náà ni ó tún fi léde wípé ẹni tí ó sọ̀rọ̀ ọ̀hún náà ni ó sọ wípé àwọn òkú àwọn sọ́jà àti àwọn ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kó lọ sí ilé ìwòsàn kan eléyìí tí wọ́n pè ní Yerima Bukura Specialist Hospital, eléyìí tí ń bẹ ní Gusau, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ara pa náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gba ìwòsàn báyìí. Wọ́n ní tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn àti àwọn nǹkan míì náà ni wọ́n gbà lọ́wọ́ àwọn sọ́jà àti àwọn ọmọ iléeṣẹ́ ológun ọ̀hún. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ ka ìyókù, ẹ wọ inú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ ìlọ́ba kan náà. Nínú ìwé ìròyìn Tribune ọ̀hún náà ni mo wà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ayédèrú sọ́jà ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ àìkú àná yìí iná ni wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin gbé arákùnrin kan eléyìí tí wọ́n pè ní Ṣẹ́gun Ògúndèjì, lélẹ́yìí tí ó jẹ́ pé níṣẹ́ ló ń lo aṣọ sọ́jà tí ń fi ń ṣe iṣẹ́ ibi ní òpópónà Ṣàngó sí Ọ̀tà, tí ó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Ṣàngó Ọ̀tà náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi léde. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èyí DSP Abímbọ́lá Oyèyẹmí náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde, tí ó sì sọ pé gbogbo nǹkan náà làwọn ṣe o tí àwọn fi mú Ògúndèjì. Wọ́n ní gbogbo nǹkan báyìí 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 báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ kà yòókù, ẹ wọnú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí lọ. Bá ní kí n fi eléyìí kún, dákun mọ́ bínú. Nínú ìwé ìròyìn The Nation, ìjọba àpapọ̀ yóò ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ ìmọ̀ nípa irinṣẹ́ ọ̀gbìn ní Nasarawa. Ìjọba àpapọ̀ náà ni ó ti buwọ́lu ìdásílẹ̀ the Agriculture Equipment and Machinery Development Institute, èyí ò ní Láfíà ní ìpínlẹ̀ Nasarawa, tí ó jẹ́ olúùlú ìpínlẹ̀ Nasarawa, lẹ́yìn tí wọ́n sọ pé yóò ṣe bẹ́ẹ̀, yóò ran agbègbè ọ̀hún lọ́wọ́ láti lè ṣe àwọn ohun tí ó yẹ níka ẹ̀ka ètò ọ̀gbìn. Wọ́n ní Wọ́n ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà ni ó jẹ́ ilé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé kalẹ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti àwọn ipa ìmọ̀ míì, tí ó sì jẹ́ wípé gbogbo nǹkan náà níjọba àpapọ̀ ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe o. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó bu ọwọ́ lù ú nínú lẹ́tà kan eléyìí tí ó fi ránṣẹ́, tí ó sì jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Abdullahi Sule náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún, ìyún ní ìpínlẹ̀ Nasarawa. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá ti fẹ́ kàyókù, ẹ wọnú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí lọ.
Àwọn tó bá wù, dókítà ṣe ń gbọ́, àwọn tó bá wù ló lè tẹ̀lé ìdásílẹ̀ Yorùbá Nation.
Ẹ jọ, kí n tẹ̀mí pẹ̀lú sókè, kí n tẹ̀mí.
Pé kẹ́ ẹ lè fetí sí ròyìn náà ni.
Ṣé èmi wà lára àwọn tí ń fọ̀ọ̀sì àwọn èèyàn ni? Dáàbò kàròyìn lára.
Àwọn tó bá wù ló lè tẹ̀lé ìdásílẹ̀ Yorùbá Nation, kì í ṣe àfipáṣe. Bánjí Akíntóyè ló sọ bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní kò ṣeé ṣe fún àwọn olùpè fún Yorùbá Nation láti kó gbogbo ènìyàn ní túláàsì pé kí wọ́n lọ fún Yorùbá Nation, bí kò ṣe àwọn tó bá wù. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ń ṣe agbátẹrù fún gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá ti ṣàlàyé pé agbègbè Benin Republic ní òun wà nígbà tí wọ́n mú Sunday Ìgbòho. Akíntóyè ní ní kété tí wọ́n mú Sunday Ìgbòho ní ìròyìn ti dé ibi tí òun wà, bẹ́ẹ̀ ni òun sì ṣe gbogbo òun ṣa gbogbo ipá láti rí i pé agbẹjọ́rò tó dáńtọ́ ni òun gbé sílẹ̀ fún Sunday Ìgbòho. Akíntóyè ní ìgbésẹ̀ tí àwọn gbé yìí ni kò jẹ́ kí wọ́n rí Sunday Ìgbòho gbé padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn agbẹjọ́rò ṣe ojú wọn tán ní ìjọba Nàìjíríà kọ àwọn ẹ̀sùn onírúurú ìdí tí kò fi gbọdọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn adájọ́ Benin sọ pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án kò ní ṣe pẹ̀lú dídá padà sí orílẹ̀-èdè Nàìjíríà rárá. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ní bí ó tilẹ̀ jẹ́ pé ara rẹ̀ kò fi bẹ́ẹ̀ dá dáadáa, ṣùgbọ́n àlàáfíà ní Sunday Ìgbòho wà. Akíntóyè dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic nítorí pé wọ́n ń tẹ̀lé òfin, èyí sì ló jẹ́ kí nǹkan rọrùn fún Sunday Ìgbòho títí di àsìkò yìí. Tá a bá fẹ́ kà sí ẹgbàá ojú ìwé ìròyìn Kaftan Post lọ.
Ẹ wo, ẹjẹ́ àdókè lọ́hùn, bàbá padà dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ẹ ti ń pè, ká máa wá gbé pè lẹ́yọ̀ kọ̀ọ̀kan. À ń lọ.
À ń bọ̀ àti ìdè.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò ní ló mọ̀rẹ́lẹ̀. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àsìkò rèé láti máa pè wọlé. Àti ní ìpè tí a ti pàdánù tí ó tó 13. Àsìkò tí ẹ̀ ń pè yẹn, a fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ìròyìn dáadáa, kó má jẹ́ pé àbọ̀ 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 láàmú wá. Ìdínú àwọn èèyàn ti wà ń bẹ̀. Ẹ já tẹ̀lé gbogbo òfin ní pápápá. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Kábíyèsí sá o.
Ẹ mà pé tó.
Kábíyèsí bàbá.
Ọkàn yóò balẹ̀ o.
Àmín.
Àdúpẹ́ kú iṣẹ́ o.
Yes sir.
Ẹ ní pápá àbáwọn ní abádé bí iṣẹ́ ṣe láti.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Nàìjíríà tán ní pé ká máa gbàdúrà fún Nàìjíríà. Kò sí tó ṣe Nàìjíríà fa. Amẹ́ríkà gan ọ̀dà tó Nàìjíríà. Àwọn ọ̀bàyéjẹ́ tí ń bẹ nínú Nàìjíríà tí wọ́n ní Nàìjíríà lára, ká máa gbàdúrà fún kọ́lọ́ ọ̀rọ̀ wa pààrọ̀ wọn. Igi burúkú tí ń gún wa lójú, tí ń ní wa lára, tí wọ́n lùlù bámúbámú mo yó, èmi ọ̀mọ̀ pé.
Bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan.
Kọ́lọ́ ọ̀rọ̀ wa pààrọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí ni wípé kí ló mú Nàìjíríà? Nàìjíríà dúró,
Ọyẹ wọ́n ti sanwó fáwọn òṣìṣẹ́, wọn ò sanwó fáwọn òṣìṣẹ́. Ẹ wo iye owó tá à ń pàdánù lórí ìfìmọ̀ tara ẹni nìkan. Tí wọ́n ló mú Nàìjíríà, nǹkan kan ò mú Nàìjíríà o. Ẹlẹ́ẹ̀kejì tí mo sì tún fẹ́ sọ ni wípé bàbá Awólọ́wọ̀, títí bàbá Awólọ́wọ̀ ṣe é lẹ̀ ní Nàìjíríà, àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ ní orílẹ̀-èdè Nàìjíríà ò lè gbàgbé bàbá Awólọ́wọ̀.
Tọ́.
Ọ̀tọ̀ kí là ń ṣe tó kù ú? Àwa tá à ń bẹ láyé ní ìsìn, kí ló dé táwa ò pa tiwa náà sínú tí bàbá ń ṣe kọ́sàn kọ́sàn sí sálẹ̀ kọ́sàn sókè? Àti wọn ṣe à ń sọ pé à ń ṣe kinní kan fún bàbá kan tó ti lọ, bàbá tó ti ṣiṣẹ́ dáadáa.
Àbí o.
Lónìí wọn ò lè gbàgbé bàbá Awólọ́wọ̀ ní Kẹ̀nẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní pé gbogbo ẹni ọba wù ní kó fi owó gbọ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Akíntóyè yìí kò ní pa ó.
Àmì o.
Ọmọ rẹ títí ń bẹ níbẹ̀ náà, Ọlọ́run ọ̀pọ̀ gbogbo ìkúnlẹ̀ abiyamọ yóò mú ọmọ jáde láyé àlàáfíà.
Àmì o.
Ikú ò ní pa àwọn òsì ní ti ògo rẹ̀, ó sì yọmọ tàn ní.
Àmì o.
Gbogbo àwọn títí ń bẹ́ẹ̀ rẹ̀ tí wọ́n ní orílẹ̀-èdè lára, ẹjẹ́ àrònú àìní àìsàn máa lé Yorùbá.
Àmì o.
Ṣé tí tọ́sí wa iṣẹ́ ọmọ ẹlẹ́ran tí ń jẹgun ẹran? Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ọ̀tọ́ sí wa o, ọ̀tọ́ mọ̀ sí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun sir. Yes sir.
Ẹ kábíyèsí nù láti ìpínlẹ̀ Niger lọ́hùn, ọba Yorùbá láti ìpínlẹ̀ Niger.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ẹ rí pé wọ́n tètè sọ ní ṣókí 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 ṣókí.
Pápápá, Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹja ṣe bẹ́ẹ̀ bí wọ́n ti ṣéhùn. Ẹ lú, ẹ káàárọ̀ o.
Ah, ó ti rí.
Bàbá oore bété. Ẹ nígbà tí ìpè mí ń bọ̀ wá, àwọn ọba Yorùbá eléyìí tí a kà lẹ́ẹ̀kan nínú ìwé ìròyìn The Nation, wọn ní jẹ́ nǹkan, wọn kí àwọn èèyàn ní jẹ́ nǹkan. Ẹ lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Hello, ẹ káàárọ̀ o.
Yes sir.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú bàbá.
Àkọ́bí ló ń sọ̀rọ̀ láti ìlú Ọ̀rẹ́.
Láti ìlú Ọ̀rẹ́, bàbá wa àkọ́bí.
Àkọ́bí Jésù ló ń sọ̀rọ̀ láti ìlú Ọ̀rẹ́.
Àdúpẹ́ bàbá, àdúpẹ́ bàbá.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Yes sir.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sir.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí bàtà ń gbé tàwa lẹ́sẹ̀, Ọlọ́run bá bòróró túra sí.
Àmín.
Lórí ọ̀rọ̀ bàbá tí bàbá tó jẹ́ olórí àwọn Yorùbá yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
À ń gbọ́ yín bàbá.
Àwọn Yorùbá ní àgbà tí wá lọ́jà kò rí tó ń wọ́.
Bẹ́ẹ̀ni.
So, àwọn bàbá yẹn wọ́n ń jìjàǹgbara fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àsìkò tó yẹ ìgbára wálẹ̀ la wà yìí o. So kí wọ́n má jẹ́ kí wọ́n fi ọ̀nà fún àjẹ àwọn tí wọ́n wà níbi ìbàjẹ́ ní Nàìjíríà yìí, wọ́n má jẹ́ kí wọ́n fi ọ̀nà fún àjẹ o. Ká tètè yájú ya mú báyìí, ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn èèyàn burúkú yìí. Bàbá yìí sì ń sáré nítorí wa. Ká má fi ibi sún olóore o. Hello?
À ń gbọ́ yín sà.
Ẹ ń gbọ́ nǹkan tí mo sọ sọ.
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín.
Ká má fi ibi sún olóore gẹ́gẹ́ bí nǹkan tí bàbá yìí ní eré tí bàbá yìí ń sá fún wa. Àwọn bàbá yìí mọ, wọ́n mọ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ torí àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọn kì í sọmọdé. Wọ́n mọ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ sà.
Yes, sir.
Wọ́n dẹ̀ mọ ibi tí Nàìjíríà ò bá, wọ́n mọ ibi tí Nàìjíríà tí ó padà ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Táàbí wọ̀ ẹ̀ka àwọn bàbá yìí tó ń sáré pé kí Nàìjíríà pín. Àwọn bàbá yìí kò fún ìṣe olóṣèlú. Àbí
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ di pírẹsidẹ́ǹtì ni, ṣùgbọ́n wọ́n mọ ibi tí Nàìjíríà ń lọ láti lọ́wọ́ ẹ̀dọ́ lọ wọ́n fi ń sáré pé kí Nàìjíríà pín. Orúkọ Jésù, Nàìjíríà yóò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun bàbá. Ọ̀rọ̀ nu ẹ rí i pé ńgbà tí wọ́n pè agbọ́ wọn dáadáa.
Ọ̀rọ̀ ni o. Wọ́n yẹ̀rọ móhùnmáwòrán wọn sílẹ̀.
Wọ́n yí ẹ̀rọ móhùnmáwòrán wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dákọ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì sọ ohun tí wọ́n sọ ní ṣókí.
Pápápá.
Wọ́n sì kó ń bẹ̀. Ẹ jẹ́ á máa ṣe báwọn.
Bẹ́ẹ̀ni.
Thank you very much. Ẹ̀rú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
O.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi Ismaila.
Láti
Ah.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ nígbà tí ẹ pè wá.
Bẹ́ẹ̀ni.
Òfin tẹ́ ẹ sì fi lẹ̀ náà ní pẹ́ni tí ò bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán rẹ̀ lẹ̀, kájí ó kúrò lórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́fọ̀ọ́fin lẹ̀, kì í ṣàwá Òfin yín ni o.
A sì ń tẹ̀ lófin.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ mà kó.
Ọlọ́run ní tò.
Ẹ ṣeun sà.
Tá la ń bá sọ̀rọ̀ láti bo? Tá la ń bá sọ̀rọ̀ láti bo sà?
After TV nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ni.
Kaftan TV lẹ́ ń pè, à ń gbọ́ yín.
Afa Abdulfatai ni láti ìlú Ìrẹsì.
Ok sir.
Láti ìlú Ìrẹsì, bó ní Ìrẹsì wà?
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìrẹsì wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni.
Tọ́ ẹ tẹ̀ wájú, bàbá.
Tó ọ̀rọ̀ tí Sunday Igboho ni mo fẹ́ dá sí.
Yes sir.
Kí ló dé, kí ni àwọn àgbààgbà Yorùbá ń wò tí Sunday sì fi wà ń bẹ̀ dàsìkò yìí?
Ìbéèrè ńlá.
À ń gbọ́ yín.
Ẹ tẹ̀síwájú sà.
Ṣé ẹ rí pé ọ̀rọ̀ àwa Yorùbá yìí ó lágbára pọ̀, kọ́ ló ń ṣàánú wa ni o.
Àmín.
Apá kan máa gbégi, apá kan sì máa rẹ̀ lẹ̀. Ṣé Sunday Igboho ń jà fúnra rẹ̀ nìkan ni? Ṣé báwa ni ṣé bí gbogbo wa ló jà fún?
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín, bàbá.
Torí
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Tẹ́ bá ti pè wá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ lè máa gbọ́ wa látòrí ẹ̀rọ móhùnmáwòrán yín.
Kẹ́ tún máa gbọ́ wa láti
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ Sunday Igboho tí àwọn èèyàn ń tí ó ń dá sí i.
tó ń Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jù àwọn tí wọ́n kàwé nílẹ̀ Yorùbá, àwa là ń ṣera wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ronú wípé jíjà tí Sunday Igboho ń jà torí kó lè di ààrẹ ilẹ̀ Yorùbá ni.
Torí tiẹ̀ Kò sì rí bẹ́ẹ̀.
Pé kò kàwé, àwọn ò lè tẹ̀lé ní tí ò kàwé. Ẹ má bínú o, ọ̀gá wa tó baálẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Baálẹ̀ wa inú nílùú wa Nílùú wa lèmi tiẹ̀ sọ, kì í ṣe orílẹ̀-èdè.
lórílẹ̀-èdè wa. Ẹ kàn sọ. Nílùú yín.
Baálẹ̀ wa nílùú wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwé mélòó ni ó kà? Àwọn olórí yín tẹ́ ẹ fi ipò ń bẹ̀, ìwé mélòó wọn kà? Ṣé rí àwọn nǹkan kan wà tó yẹ pé a fi mọ torí pé bóyá torí pé ọmọ lágbájá ni àbọ̀mọ tẹ̀mẹ̀dò ní nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á kúrò lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a fi ń ṣera wa tá a mọ̀.
Púpọ̀.
Báwọn nǹkan bá sì ti tọ́rọ̀ bá ti ń pẹ́lẹ̀, ó máa gbọ́n ni. Kọ́lọ́hún ọ̀ṣàkùn kó ṣàánú wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Lákòókò Àgbáyé TV mò ń pè.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ mi ni Ismaila ọkùnrin láti ìlú Èkó.
Láti ìlú Èkó, à ń gbọ́ Arómisá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes, sir.
Tó mo fẹ́ dá sí ọ̀rọ̀ sọ nípa ọ̀rọ̀ Sunday Igboho.
Yes sir.
Tó ẹ dákun, ẹ bá wa rọ gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wa. Ká dìde tán lórí ọ̀rọ̀ Sunday Igboho.
Tọ̀.
Kí ìyá mọ̀ jẹ ilẹ̀ Yorùbá ní Sunday Igboho jà fún. Ìyẹn kó lè tọ́kù sí kó ká. Ẹ dákun, ẹ bá bá àwọn lọ́ba ilẹ̀ Yorùbá wa sọ̀rọ̀.
Tọ̀, àwọn náà sì ń gbọ́ báwọn.
Wọ́n gbọ́.
Àwọn náà ń gbọ́ báwọn. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ gbọ́ ohun tí bàbá wa Ismaila tí wọ́n pè láti ìpínlẹ̀ Èkó tí wọ́n sọ.
Ẹ̀yin orí adé.
Gbogbo ẹ̀yin orí adé, Olúbàdàn tìlú Ìbàdàn, Ọọ̀ni tìlé Ifẹ̀, Aláàfin tìlú Ọ̀yọ́, ṣàbí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Onídèrè tìlú Ìdèrè, ọba tìlú Oǹdó, Olúwo tìwó, gbogbo ẹ̀yin ọba lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, Àwùjalẹ̀ ti Abẹ́òkúta, ẹ dákun, níjẹ̀bú, ẹ dákun, abẹ̀yìn.
Ọọ̀ni Ifẹ̀, Pátá. Gbogbo yín pátá la bẹ̀.
Abẹ̀yìn, Alákéta Abẹ́òkúta, Àwùjalẹ̀ tìjẹ̀bú, abẹ̀yìn ni, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ṣe rí àwọn nǹkan kan wà tí Yorùbá ti pòwe tán bí òwe ẹ̀yin àgbà, ẹni ntọ́mọdé ntàgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé bá gungi kò lè rí o.
Jókòó. Ah, Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbàgbé ọba kanjọ́ kìíní àná, ẹ ti gbàgbé tá a ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, bọ́mọdé ọba bàtàn yóò bá rọ̀bà.
Àròbá, àròbá sì ní bàbá àtàn.
Àtàn. Ṣùgbọ́n lónìí báyìí ní ìsìn, ṣé ọ̀wá jájọ́ gbogbo wa lójú? Ẹnìkan sọ gbogbo àwọn kan àti ìpè àwọlẹ̀ ẹ pé kàn ọjà Nàìjíríà, ilẹ̀ Yorùbá o.
Ilẹ̀ Yorùbá.
Àwa là ń fìyà jẹra wa. Ọmọ Yorùbá ni wọ́n wà nípò, lọ́mọ Yorùbá ẹgbẹ́ òde fọ́nrán ni wọ́n máa sọ sí.
Àbí?
Who is your father?
Ẹ pẹ̀lú là lójú ẹlòmíì máa kọlà, á tún máa ṣèbó.
Where did you come? Pẹ̀lú ìlà lójú Tí ń kó bá wa lọ́nu àti àjẹbánu ó náà ní kó bá wa lẹ́dàkùn abẹ ẹ̀yìn kábíyèsí orí adé gbogbo, ẹ má bẹ̀gbẹ́ kọ́dọ̀ yìí náà ni ó padà fi sí. Ọlọ́màjì àárí bí àwọn bandits bá gba ilẹ̀ Yorùbá nísìn, ta ni ó lù ú sí jù?
Àwọn ni.
Kí ọ̀dà kí mo fẹ́ lù sí n tó lè wọ́ọ̀sì jù ní kí wọ́n sọ pé tó wọ́n gbẹ̀mí lágbájá tí ò sì ní ṣẹlẹ̀.
Àmì o, ànírú ẹ̀.
àbí Ń ta wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ àárí lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ àṣeun tó yẹ, ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ ẹ̀yọ kan yìí sí ká máa lọ. Ẹ lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kújọ́ méjì o, láti káyà mọ́ Mariam Quadri ni.
Màámi Mariam kọ́ láti káyà, máa ń gbọ́ yín mà.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ṣeun mà.
Ọlọ́run ò ní dọpọlọ yín rú.
Àmín o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Sunday Igboho náà lèmi náà fẹ́ sọ. Ẹ dákun, ọ̀rọ̀ wọn yìí ti ń pẹ́ ńlẹ̀. Káwọn tó jẹ́ aṣíwájú wa kí wọ́n dìde sí ọ̀rọ̀ yìí. Kí wọ́n jẹ́ kó lóòótọ́ kó kú sí pòkà. Torí ijọ́ mi tálànú mi ọba tó fẹ́ dìde sí wa. Àbí Ọlọ́run ní jẹ́ ká rí ìṣòro tí ó jù wá lọ sí Nàìjíríà.
Àmín.
Táwọn tó rí ìtọ́jú eléyìí lọ, kò sẹ́ni tí ò fẹ́ dìde fún wa. Wọ́n ní ẹni tó kọ́kọ́ dìde ńjọ́ kìíní àná, kí ni wọ́n fi gbẹ̀yìn rẹ̀? A sì mọ̀ pé ìyá wa ní Sunday Igboho ń jẹ. Ẹ̀tọ́ ọmọ Nàìjíríà ní jẹ, ẹ̀tọ́ àwa Yorùbá iná ní jà fún. Tó bá jẹ́ wípé àwọn ìran tọ̀hún iná ìbánirólè ìbáṣẹ̀lẹ̀ sí, kò ní pẹ́ tó bá yìí o. Àwa rí ẹnì kankan tó dìde fún wa nínú àwọn lọ́balọ́ba, nínú àwọn tó tún jẹ́ lérí tẹnu wọn tọrọ, àti rẹ̀ nìkankan kó dìde fún Sunday àtijọ́ tí wọ́n ti mú títí di ìsìn kan. Dákun sọ̀rọ̀ lọ, ká má jẹ́ òótọ́ kó kú sí pókà o.
Àmín o.
Torí òní kan, torí ọ̀la ni o. Wọ́n ti pé àwọn ọmọ tiwa náà ń bọ̀ wá dàgbà. Ṣe ní ṣe etí Sunday ń jà fún mi torí ti ẹ̀kọ́ fà, torí ọjọ́ iwájú àwọn ọmọ ni o.
Bẹ́ẹ̀ni.
Tọ́, tí wọ́n bá wá irú eléyìí tó máa jẹ́ kó ṣẹlẹ̀ gbé, ọlọ́mọdé kárí tó jẹ́ eléyìí tó dìde fún wa.
Àmín,
Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kán dákun, àwọn tó jẹ́ lọ́balọ́ba kán bá dìde lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Kí wọ́n bá wájọ Sunday Igboho níbi òfin tó wà yìí, kán dákun.
Ẹ ṣeun.
Kán sì rẹ̀.
Ẹ ṣeun màmá. Ẹ kì í ṣe àwọn lọ́balọ́ba nìkan, àwọn gómìnà wa ń kọ́?
Àwọn olóṣèlú wa.
Àwọn olóṣèlú wa ń kọ́? Àwọn olóṣèlú wa náà, ẹnu wọn tọrọ kọjá tàwọn lọ́balọ́ba mi lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà míì. Kí ni wọ́n ń ṣe? Ẹ dákun, ẹ̀yin olóṣèlú wa ní South West, ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn yìí, látòrí bàbá wa Ṣèyí Mákindé, Dàpọ̀ Abíọ́dún, ti Gbóyèga Oyètọ́lá, gbogbo wọn pátápátá, ẹ dákun, abẹ̀yìn, ẹ bá wa ṣiṣẹ́ yìí láṣẹ pé dákun máa dágbére.
Gbóyèga Oyètọ́lá. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ fọ̀nà fún ni ò jẹ́. Ẹ tún pàdé wa lọ́la, ẹ pàdé wa lọ́la bẹ́ẹ̀ ó tún ṣe máa mú àwọn ọ̀kan òjọ̀kan ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Àwa náà la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Bẹ́ẹ̀ ni ojú yóò ní fọ́, etí yóò sì ní di. Àwa la ó wà lọ́la. Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi. Ẹ pàdé wa lọ́la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.
Tọ́ Samuel Olúbáyọ̀ Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, ẹ má gbàgbé wípé ńgbà tí ó bá tún fi di ọjọ́bọ̀ yìí, ọjọ́ Thursday, aago 3 sáago 4, ẹ tún pàdé mi lórí ètò Ṣọwọ́nyá. Ẹ máa fi sọ́kàn dáadáa. Ẹni tí mò ń gbé bọ̀, obìnrin ni ó jẹ́. Ẹ̀yin obìnrin, ẹ máa múra lẹ̀.
Inú mi dùn gan.
Jẹ́ títí ọ̀la tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, àmì èmi ò ní kú, péjú ò ní kú, gbogbo wa mi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, ìbànújẹ́ ò ní dé báyìí. Orílẹ̀-èdè wa Nàìjíríà yóò sì wà dáa lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjábalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò.
Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television.